Wanda ya sa tún jiya cikin dare a mutanenmu suke gudu suna fita domin guje ma abin da zai kai ya kawo na harin 'yan bindiga. Da wannan muke kira da babban murya duk inda ake ainihin jin mu, muna kira da babban murya domin don Allah.
ALF Yorùbá TV.
Àyànfẹ́, ariwo tá à ń pa náà ni wípé ká yọ̀ǹda ìlú ẹkùn kan tún Sunday Ìgbòho ọmọ Adéyẹmọ sílẹ̀, ká máa báṣẹ wọn lọ nílẹ̀ Yorùbá. Àwárí báwọn bandits wọ́n sì máa gbénú gbẹ́wò wá bí ìran ní gbogbo ilẹ̀ káàárọ̀ àjíire bí. Ẹ jẹ́ ń padà wá láti ṣèkúnrẹ́rẹ́ àlàyé lórí fọ́nrán àwọn tí wọ́n tún ṣe bẹ́ẹ̀ tán forí omi kọjá wọn kó tó di àsìkò ọ̀hún, ká tún wo kókó tí ń bẹ lóròyìn ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ẹ lọ tọ́jú mílíọ̀nù 10 náírà o gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ fáwọn àgbẹ̀ tá a jí gbé ní ìpínlẹ̀ yín o. Àwọn bandits náà fohùn ránṣẹ́ sáwọn mọ̀lẹ́bí àgbẹ̀ méjì èyí tán jí gbé ní ìpínlẹ̀ Ondo. Ìbẹ̀rùbọjọ́ ńlá ti gbọ́kàn àwọn olùgbé ìpínlẹ̀ Zamfara báyìí pẹ̀lú bí ọ̀pọ̀lọpọ̀ wọn ṣe ń ṣe bẹ́ẹ̀ forí alágbálúgbó omi kọjá láti sá àsálà fún ẹ̀mí wọn kúrò lọ́wọ́ àwọn bandits ní ìpínlẹ̀ Zamfara. Àyànfẹ́, ikú tún ti pa àwọn ọ̀bàyéjẹ́ afẹ̀míṣòfò bandits méjì ní ìpínlẹ̀ Kwara báyìí o. Àwọn ọlọ́dẹ ìbílẹ̀ ṣe bẹ́ẹ̀ gba ènìyàn tó gbé sílẹ̀, wọ́n sì ṣekú pa mẹ́ta nínú àwọn bandits lẹ́yìn ìròyìn tó jáde wípé kí ikọ̀ ìrú ẹkùn ká máa padà bọ̀ wá sí ìpínlẹ̀ Kwara. Ta ló ń fi ikú wé oorun? Ta ni ó ń fi Tinubu wé àwọn ẹgbẹ́ alátakò tó kù? Ábà, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́, wọ́n jìnnà síra wọn tìfìtìfì. Gómìnà ìpínlẹ̀ Nasarawa ló ṣàlàyé ọ̀rọ̀ yìí lásìkò tán ní ìtàkùrọ̀sọ pẹ̀lú rẹ̀ lójúmọ́ máwòrán Channel Television. Èdùmàrè má mà jẹ́ ká ṣòfò ẹ̀mí, ká má ṣòfò dúkìá àti tara o. Iná ńlá tó ṣe bẹ́ẹ̀ tó ṣẹ́yọ ní ilé gbajúmọ̀ ọlọ́wọ́ idán kan ní ìpínlẹ̀ Akwa Ibom òun ló ti gbẹ̀mí lẹ́nu arábìnrin kan báyìí nígbà tó pọ̀ dúkìá tán jóná dèrú ní ìpínlẹ̀ Akwa Ibom. Àyànfẹ́, kò yẹ káwọn ikọ̀ agbésùmọ̀mí orílẹ̀-èdè Nàìjíríà rójú ráàyè débi tí wọ́n máa jókòó láti ṣe bẹ́ẹ̀ máa ronú bí wọ́n ṣe ṣe ìkọlù àbí ní ìtàkùrọ̀sọ bí wọ́n ṣe ṣe ìkọlù tuntun sáwọn olùgbé orílẹ̀-èdè Nàìjíríà. Á ṣe àfihàn fọ́nrán kan níbi táwọn oníṣẹ́ lábẹ́ afẹ̀míṣòfò ọ̀hún tá ti ṣe bẹ́ẹ̀ ṣe ìpàdé lórí ìkọlù tuntun tá ń pèlò rẹ̀ lọ́wọ́. Àmọ̀kú bójú ọjọ́ ṣe rí o níbi gbogbo tẹ̀tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lárọ̀ tó ta tó ti dáńtọ́ fúròyìn lájọ balẹ̀. Bó ṣe ń lọ náà là ń bá dọ́gba gbogbo àti gbogbo àsìkò. Àlójú tẹ fi wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wa náà kò ní di láṣẹ lọ́wọ́ adániwáyé. Kókó oníròyìn lẹ ti gbára tẹnu àyànfẹ́ Elédùmarè yìí, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ rèé, ẹja mọ́ túṣu rẹ̀ désàlẹ̀ kòkò. Ẹ lọ́ọ́ rèé tọ́jú mílíọ̀nù 10 náírà gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ fáwọn àgbẹ̀ tá a jí gbé ní ìpínlẹ̀ yín o. Àwọn bandits náà fohùn ránṣẹ́ sáwọn ẹbí àgbẹ̀ méjì èyí tán jí gbé ní ìpínlẹ̀ Ondo. Àwọn àgbẹ̀ méjì tá jí gbé ní òpópónà Òkè Ìfira sí Ìdógùn, ìjọba ìbílẹ̀ Gúúsù Ìlà Oòrùn Àkókó tí ń ṣe ìpínlẹ̀ Ondo, èyí ní ọjọ́ Àbámẹ́ta ọ̀sẹ̀ tá a lò sẹ́yìn yìí, lásìkò tán ni wọ́n wà nínú igbó tí wọ́n sì ń ṣiṣẹ́ oko lọ́wọ́ náà ṣe ní àlàyé pé àwọn oníṣẹ́ láabi bandits náà wọ́n ṣe bẹ́ẹ̀ kó wọn ní papámọ́ra tó sì já àwọn àgbẹ̀ méjèèjì gbé. Àwọn mọ̀lẹ́bí àwọn àgbẹ̀ náà fi ohùn léde ní olúlu ìpínlẹ̀ Ondo tí ń ṣe Àkúrẹ́ lánàá ọjọ́ Àìkú ọ̀sẹ̀ tá a wà nínú rẹ̀ yìí, níbi tá a ti ṣe ní àlàyé wípé àwọn oníṣẹ́ láabi ẹnu mi àgò lánàá ọjọ́ 21 oṣù keje ọdún tá a wọ̀ yìí, níbi tá a ti ṣe bẹ́ẹ̀ ṣàlàyé wípé àwọn oníṣẹ́ láabi ọ̀hún wọ́n ti kàn sí àwọn lábẹ́ aṣọ láti lọ́ọ́ rẹ̀ tọ́jú mílíọ̀nù 10 náírà gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ fáwọn ènìyàn méjèèjì èyí tí wọ́n jí gbé ọ̀hún. Bákan náà sì ti ní àwọn ti fi ọ̀rọ̀ náà tọ́wọn ẹ̀ṣọ́ aláàbò ní ìpínlẹ̀ Ondo létí látòrí àwọn ọlọ́pàá, ikọ̀ Àmọ̀tẹ́kùn àtàwọn tó kù ní ìpínlẹ̀ ọ̀hún láti fi ìdí ọ̀rọ̀ wọn múlẹ̀. Ẹni tó wá jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo, ẹ̀yún Àbáyọ̀mí Jimoh, ó náà fi ìdí ìròyìn náà ó fi múlẹ̀ o nínú ètò ní àwọn ti bẹ̀rẹ̀ ìwádìí láti ṣe àwárí àwọn ènìyàn tó jí gbé ọ̀hún, kán sì ṣe bẹ́ẹ̀ ṣe ìdájọ́ tó tọ́ fáwọn ajínigbé náà tó já àwọn àgbẹ̀ méjèèjì gbé ní ìpínlẹ̀ Ondo. Ìbẹ̀rùbojo ńlá ti gbọ́kàn àwọn olùgbé ìpínlẹ̀ Zamfara báyìí pẹ̀lú bí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ṣe ń fi bẹ́ẹ̀ fò orí alágbálúgbú omi kọjá láti sá àsálà fún ẹ̀mí wọn lọ́wọ́ àwọn báńdíìtì.
Àwọn olùgbé agbègbè tó pè ní Birnin Magaji, ìjọba ìbílẹ̀ Birnin Magaji tí ń ṣe ìpínlẹ̀ Zamfara, wọn ti ń kó gangara wọn lẹ̀ tẹrú tọmọtọmọ tilé, tẹrú tọmọ tìyá tọmọ àti bàbá tó fi mọ́ gbogbo mọ̀lẹ́bí láti fi ìlú wọn sílẹ̀ látàrí ìròyìn tá gbọ́ wípé àwọn bandits láwọn ń bọ̀ láti ṣe ìkọlù sí wọn ní abúlé ọ̀hún. Ló ń kálukú bá ń fo orí alágbálúgbú omi kọjá láti sàsálà fún ẹ̀mí wọn lọ sí òdì kejì lọ́hùn-ún kán lè tẹ̀dó sí inú ìlú míì. Ọlọ́wọ́ dán wa ẹja rí bí nǹkan ṣe ń lọ lójú alágbálúgbú omi ọ̀hún.
Kamar da kuka gani nan a al'ummar Birnin Magajiwa ne, ƙaramar hukumar mulki ta Gummi Local Government, suke ayari suna dandazon fita ƙwansu da kwarkwatar su domin gudun hijira akan abin da ke faruwa. Mun samu labari jiya cikin dare an tsallako da mutanen nan, kuma suna da yawan gaske, wanda ya sa tun jiya cikin dare a mutanenmu suke gudu suna fita domin guje ma abin da zai kai ya kawo na harin 'yan bindiga. Da wannan muke kira da babban murya duk inda ake ainihin jin mu, muna kira da babban murya domin da Allah a yi amfani da wannan dama a ɗauki mataki na gaske. Tun jiya muke samun labari, mummunan labari akan 'yan bindiga suna harin mu, sun hana muna zaman lafiya, sun hana muna kwanciyar hankali, wanda mun yi reporting tun ba a kai haka ba na muna buƙatar mota ta agaji na gaggawa akan wannan abun da yake faruwa da mu. Kuma yadda kun ga diba nan yanzu haka mutanen mu ne suke.
Ẹ káàbọ̀ padà. Èdùmàrè yóò ṣàánú fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà, yóò sì jẹ́ kí ìfọ̀kànbalẹ̀ kó tún jọba padà lórílẹ̀‐èdè yìí. Ẹjá máa tẹ̀sọ́wọ́ iwájú báyìí. Àyànfẹ́ ikú tún ti pa àwọn ọ̀bàyéjẹ́ afẹ̀míṣòfò bandits mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ Kwara báyìí o. Bẹ́ẹ̀ làwọn ọlọ́dẹ ìbílẹ̀ ti gba ènìyàn tó jí gbé sílẹ̀ láyọ̀ àtàláfíà. Èyí wáyé lẹ́yìn ìròyìn tó jáde wípé kí ikọ̀ ìró ẹkùn kí wọ́n máa padà bọ̀ wá sí ìpínlẹ̀ Kwara. Ẹ rántí pé bí ọjọ́ mélòó kan la mú ìròyìn náà wá wípé gómìnà ìpínlẹ̀ Kwara Abdulrahman AbdulRazaq náà ni ó ṣe ní àlàyé pé òun kọ̀ fún ọmọ Adéyẹmọ Sunday Ìgbòho Òòṣà, owó babadami àti ikọ̀ ìró ẹkùn láti wá sí ìpínlẹ̀ Kwara fún ìdáàbòbò ẹ̀mí àti dúkìá wọn olùgbé agbègbè ọ̀hún. Àmọ́ ìròyìn tó tún tẹ̀ wá lọ́wọ́ ni pé lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bẹ̀ táwọn olùgbé ìpínlẹ̀ Kwara tá ti bẹ gómìnà ìpínlẹ̀ ọ̀hún, wọn ló ti fàyè sílẹ̀ fún ikọ̀ ìró ẹkùn láti padà wá sí ìpínlẹ̀ Kwara báyìí. Irú ìròyìn tó wá ṣe bẹ́ẹ̀ tó farajọra wọn ó ní ti ìròyìn ayọ̀ ètò tó tẹ̀ wá lọ́wọ́ pẹ̀lú bó ṣe ní àwọn ọlọ́dẹ ìbílẹ̀ ní ìpínlẹ̀ Kwara ọ̀hún láti ṣekú pa àwọn oníṣẹ́ láabi bandits mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ nínú ìlú tá pè ní Àbókí ní ìjọba ìbílẹ̀ Kaiama tí ń ṣe ìpínlẹ̀ Kwara, lásìkò tó ń gbìyànjú láti dóòlà ẹ̀mí arákùnrin tó pè ní Alhaji Tukuru ní ọjọ́ 21 oṣù keje ọdún tá a wà yìí. Nínú àlàyé tán ṣe wípé àwọn oníṣẹ́ láabi náà sọ̀sẹ́ ní abúlé tó pè ní Àbókì yìí, tó sì ṣekú pa ọ̀dọ́kùnrin tó pe orúkọ rẹ̀ ní Musa. Lásìkò tí wọ́n sì ń sá lọ làwọn ọlọ́dẹ ìbílẹ̀ náà gbà tí wọ́n tó sì tọpinpin wọn dé agbègbè tó pè ní Dozin Gógó ní ìpínlẹ̀ Kwara ọ̀hún, níbi tá ti jọ rọ̀jò ìbọn léra wọn lórí, wọ́n sì ṣekú pa bandits mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìfanáfanṣu. Nínú ìtàn ìṣe náà lẹ́yìn wípé àwọn ń retí ikọ̀ ìró ẹkùn láti tún wá kún àwọn lọ́wọ́ kí ìtẹ̀síwájú iṣẹ́ rere yìí kó tún lè máa lọ sí ọwọ́ iwájú sí i. Bákan náà lu gómìnà wọn lọ́gọ̀ọ́ ẹnu lórí orí ọ̀fẹ́ tó padà fún wọn yìí pẹ̀lú bá ṣe ní kí Ìgbòho ṣá ká padà mọ̀ bọ̀ sí ìpínlẹ̀ Kwara. Àmọ́ ní àwòrán àwọn oníṣẹ́ láabi mẹ́tẹ̀ẹ̀ta tó gbòkúrú jẹ lọ́wọ́ ẹbọra yìí a ní lọ́wọ́ gẹ́gẹ́ bá ṣe mọ̀ pé ẹ mọ̀ àmọ́ fi ṣọwọ́ sí wa lórí ìkànnì WhatsApp pẹ̀lú bá ṣe sùn gbalaja sínú àgbàrá ẹ̀jẹ̀ wọn. Ẹgbọ́n, ta ló ń fi ikú wé oorun náà ó? Ta ni ó fi Tinubu wé àwọn ẹgbẹ́ alátakò tó kù? Ábà ẹ̀kọ́ jẹ ó jìnnà síra wọn fábàdà. Níṣẹ́ ni gómìnà ìpínlẹ̀ Nasarawa ló ṣàlàyé ọ̀rọ̀ yìí lójú mọ́máwòrán Channel Television. Ẹni tó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Nasarawa, Abdullahi Sule, ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí lásìkò tántàkù tó béèrè sí níwájú lójú mọ́máwòrán Channel Television nípa pé kí ni tó lè sọ nípa ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti Kashim Shettima tó jẹ́ igbákejì rẹ̀ pẹ̀lú bá ṣe gbé Muslim Muslim ticket kalẹ̀. Nígbà tí gómìnà ní ìpínlẹ̀ Nasarawa tí ó máa ṣàlàyé, ó ní ẹ má fi wéra wọn o, ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti àwọn ẹgbẹ́ alátakò tó kù ní inú ètò ìdíje sí ipò ààrẹ ti ọdún 2027 yìí. Ó ní kí la fẹ́ kà nínú àṣeyọrí ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípa ìjẹ́ akin àbí àṣeyọrí tó ti ṣe láàrin ọdún díẹ̀ tó ti wà lórí àlééfà yìí àti ìgbógun ti àìsí ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló tún ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ní àfojúsùn rere fún ọjọ́ ọ̀la Orílẹ̀-èdè Nàìjíríà. Ọlọ́wọ́dán wa, ẹ já gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé láti ọ̀dọ̀ gómìnà ní ìpínlẹ̀ Nasarawa.
A Muslim Bola Tinubu and a Muslim Shettima.
Oh, it's like broad day, it's like day and night. You cannot even compare. If you look at the records of this president, if you look at the courage of this president, if you look at the performance of this president, if you look at the foresight, if you look at what has happened in the last 3 years, none of these people you have called has not held a position before. Now take that record, try to compare it with the records that I've just told you in the last 3 months. It's like day and night. You can't compare.
You've still not said the reason why they should.
I told you, performance, courage, vision of this president. If you look at the performance of what has happened in the last 3 years, I know what you are going to throw out, insecurity, as if insecurity started in 3 years. Okay? But if you look at his performance, even in the area of insecurity, and I'm happy I sat down here.
Ẹ káàbọ̀ padà, ká máa tẹ̀ sọ́wọ́ iwájú báyìí. Èdùmàrè má jẹ́ ká ṣòfò ẹ̀mí o, ká má ṣòfò ara. Iná ńlá kan tó ṣẹ́yọ nílé gbajúmọ̀ ọlọ́wọ́ idán kan ní ìpínlẹ̀ Akwa Ibom ló ti gbẹ̀mí lẹ́nu arábìnrin kan báyìí, nígbà tí ọ̀pọ̀lọpọ̀ dúkìá tó jóná dèrú. Ilé gbajúgbajà ọlọ́wọ́ idán kan tó ń pè ní DJ Fatom, ó ní iná ńlá kan ti ṣẹ́yọ òye tí ilé rẹ̀ wà ní òpópónà Ipa Uyo tí ń ṣe olúlu ìpínlẹ̀ Akwa Ibom, èyí ní àná ọjọ́ 21 oṣù keje ọdún tá a wọ̀ yìí, ní nǹkan bí dédé aago 5:30 ìrọ̀lẹ́, níbi tá a ti ṣe ní àlẹ́ ní nǹkan bí dédé aago 5:30 òru, níbi tá a ti ṣe ní àlẹ́ wípé n tó ṣokùnfà iná náà, ó ní ẹnikẹ́ni kò tí mọ̀ o, ṣùgbọ́n arábìnrin kan tó bá arákùnrin ọ̀hún ní àlejò ìtajọ pàdé ní ojú agbo lásìkò tó ń ṣe patí lọ́wọ́, òun ló wá sí ilé rẹ̀ láti wá sùn, tí iná náà sì sọ jíjó dorin ètò ju arábìnrin ọ̀hún mọ́lé tó sì jóná dé eru. Nínú ìtàn ìṣe náà lè pé ẹni tó jẹ́ ọlọ́wọ́ ọdán ọ̀hún, DJ, ó náà farapa tó sì ń gba ìtọ́jú lọ́wọ́ ní ilé ìwòsàn. Elédùmarè má jẹ́ ká sírìn, má sì jẹ́ ká wà nílé lọ́jọ́ tí ebi ò bá palé, ká sì mọ́ rìn lọ́nà lọ́jọ́ tí ebi yóò bá pọ̀nà. A sì ṣe bẹ́ẹ̀ bá ẹni tí ó pàdánù ẹ̀mí rẹ̀ kẹ́dùn, bákan náà lẹni tí ó farapa. Kélédùmarè kó tètè bá wa dá àlàáfíà padà sí ọ̀dọ̀ tiẹ̀ náà láṣẹ lọ́wọ́ adániwáyé.
Water no fit off am. Water no fit off am now. Fire dey from inside.
Jesus Christ.
Na only fire service fit off this fire. The whole of this building we go down now. Nobody get fire service.
And im phones dem dey inside.
Jesus. I wan even take start up this thing. I wan take start life again. Where that dog dey, you don show me a dog. Oh. Man, I even dey done. Na the girl wey follow me come back from party. I dey talk about. No.
Person. I made video. Wait, so phone, this one, can see this thing.
Àyànfẹ́, kò yẹ káwọn ikọ̀ agbésùmọ̀mí orílẹ̀-èdè Nàìjíríà rójú ráàyè débi pé wọn yóò máa jókòó láti máa dúnàádúrà ní ìtàkùrọ̀sọ lórí ọ̀nà tuntun láti fi ṣe ìkọlù sáwọn ènìyàn ní orílẹ̀-èdè yìí. Fọ́nrán kan táwọn oníṣẹ́ láabi ikọ̀ agbésùmọ̀mí Boko Haram fi léde síta ní ṣe àfihàn ara wọn níbi tá ti ní ìtàkùrọ̀sọ lórí bí wọ́n ṣe tó fẹ́ ṣe ìkọlù tuntun àti ọ̀nà tí wọ́n gbà láti fi ní ìtẹ̀síwájú lẹ́nu iṣẹ́ láabi tí wọ́n yàn láàyò yìí, èyí tí wọ́n ṣe ní àlẹ́ wípé agbègbè Lake Chad ní ìpínlẹ̀ Borno ó ní àwọn ènìyàn náà ó ní wọ́n wà níbi tí ẹni tó jẹ́ aṣáájú wọn tó ti ń ṣe bẹ́ẹ̀ ní ìtàkùrọ̀sọ pẹ̀lú àwọn ènìyàn ọ̀hún. Gbogbo akitiyan wa láti rí èdè náà tú sí èdè abínibí wa tí ń ṣe ti ilẹ̀ káàárọ̀ àjíire bí olójásí pàbó, pẹ̀lú bó ṣe jẹ́ wípé ọ̀kan lára wa tí ń ṣe bẹ́ẹ̀ bá wa ṣiṣẹ́ ìtumọ̀ inú àyàn ògbufọ̀ wọn la ṣe lálàyé lánàá òde yìí wípé ó ní ìfarapa nínú ìkọlù aláàbí ètò àwọn oníṣẹ́ láabi ṣe sí àwọn ikọ̀ fìjìláńtì kan ní ìpínlẹ̀ Plateau. Abẹ́lẹ́dùmarè kó bá wa fún ọ ní àlàáfíà tó péye ní kíákíá àti kánmọ́nkóbó, torí pé ààyè wọn ti ń yọ kalẹ̀ lórí ìkànnì ALF Yorùbá TV tá a wà yìí. Ǹjẹ́ títí dìgbà tá àtòjọ máa fojú rinjú fayọ̀ pàdé padà lórí ìkànnì ALF Yorùbá TV tá a wà yìí, ẹ má gbàgbé láti béèrè fún fọ́nrán, láti béèrè fún àwòrán òkú àwọn oníṣẹ́ láabi tán ṣekú pa ní ìpínlẹ̀ Kwara, gẹ́gẹ́ bá a ṣe mẹ́nu bà nínú ìròyìn wa tá a ti kà sẹ́yìn. Ire àtayọ̀ láàfin máa pàdé, ó dàbọ̀.
Bello marar mu ne na tongorogo.
Mbal mama nan bula aji alimiya bismillah maino. Maino daji mbal man kidin daji bula mu kulino to bula ji. Don bulum kiya ka gerga di shiga yau dongo kura. Ay kina wai. Insha Allah ta'ala yi mu ko na kan dan shi. Ya insha Allah farko kare nga ma da ma talawar ga ni ki to te mu ce kan nan ay le ko mondon farko ken. Ay kina mare. Tum kimi teskil tum kimi Abdurrahman.
ALF Yorùbá TV.